Kí la ó fi mú dùn fàdùn sáyé mi kó máa dùn lọ. Yeah, bí ọba dòbú, kí la ó fi mú dùn? Adùn ayé mi ò kó máa dòbú. Fàdùn sáyé mi, bàbá, kó máa dùn lọ. Bí ọ̀sáyé mi, òòṣà òkè kó máa dùn lọ. Torí pé bí ọba dòbú, kí la ó fi mú dùn? Bàbá fi ọ̀sáyé mi ò kó máa dùn lọ. You put joy for my heart, yo. You put a smile for my face, yo. You don't make my life better, oh. My life don't get meaning. You cool my temper. I don't get problem again. Oh, iyọ̀ ayé mi máa lọ. Adùn ayé mi máa máa lọ. Èyí jẹ́ kájọ máa gbé pọ̀. Káyé mi máa dùn yóyin, yóyin. Bí ọba dòbu, kí la ó fi mú dùn? Fàdùn sáyé mi kó máa dùn lọ. Yeah, bí ọba dòbu, kí la ó fi mú dùn? Adùn ayé mi ò kó máa dòbu. Fàdùn sáyé mi, bàbá, kó máa dùn lọ. Bí ọ̀sáyé mi, òòṣà òkè kó máa dùn lọ. Torí pé bí ọba dòbu, kí la ó fi mú dùn? Bàbá fi ọ̀sáyé mi ò kó máa dùn lọ. Bí ọba dòbu, kí la ó fi mú dùn? Fàdùn sáyé mi kó máa dùn lọ. Yeah, bí ọba dòbu, kí la ó fi mú dùn? Adùn ayé mi ò kó máa dòbu. Fàdùn sáyé mi, bàbá, kó máa dùn lọ. Bí ọ̀sáyé mi, òòṣà òkè kó máa dùn lọ. Torí pé bí ọba dòbu, kí la ó fi mú dùn? Bàbá fi ọ̀sáyé mi ò kó máa dùn lọ. You put joy for my heart, yo. You put a smile for my face, yo. You don't make my life better, oh. My life don't get meaning. You cool my temper. I no get problem again. Oh, iyọ̀ ayé mi máa lọ. Adùn ayé mi máa máa lọ. Yèyé jẹ́ kájọ máa gbé pọ̀. Káyé mi máa dùn yóyin, yóyin. Bí ọba dòbu, kí la ó fi mú dùn? Fàdùn sáyé mi kó máa dùn lọ. Yeah, bí ọba dòbu, kí la ó fi mú dùn? Adùn ayé mi ò.
Ó ṣẹ̀ṣẹ̀ sọ pé kí n wẹ̀ tó ń sìn kí n pè é ni. Ẹ mo wà nínú bathroom tẹ́lẹ̀. Yes, babe. Serious? Ah, ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Tí n bá ti wẹ̀ tán sìn, màá gbé ẹ padà. I love you, baby. Thank you. Bye. Bye.
Bí ọba dòbu, kí la ó fi mú dùn? Fàdùn sáyé mi kó máa dùn lọ. Yeah, bí ọba dòbu, kí la ó fi mú dùn? Adùn ayé mi ò kó máa dòbu.
Joy for my heart, yo. You put a smile for my face, yo. You don't make my life better, oh. My life don't get meaning. You cool my temper. I don't have problem again. Oh, oh, iyọ̀ ayé mi máa lọ. Adùn ayé mi máa máa lọ. Yèyé jẹ́ ká jọ máa gbé pọ̀. Káyé mi máa dùn bí oyin, bí oyin. Bí ọba dòbu, kí la ó fi mú dùn? Fàdùn sáyé mi, kó máa dùn lọ. Yé bí ọba dòbu, kí la ó fi mú dùn? Adùn ayé mi ò, kó máa dòbu. Fàdùn sáyé mi, bàbá, kó máa dùn lọ. Bí ọ̀sáyé mi, òòṣà òkè kó máa dùn lọ. Torí pé.
Ẹgbẹ́ wa mọ̀. Kí ló dé? Ọjọ́ wo ló bẹ̀rẹ̀ sí máa bá mi sọ̀rọ̀ lórí rẹ̀? Lọ sínú kitchen kó lọ bá mi clear bẹ̀jẹ̀, ṣáà mo kò ṣẹ̀dá náà tán ni.
Okay. Ẹ kú ṣe.
Ó ti ẹ̀dá bẹ́ẹ̀.
Oh, hi, Mom.
Hey baby. Good morning.
Good morning. I'm good to go.
Sugar?
No.
Okay.
Thank you.
Jókòó kó jẹun. Ah.
Fine like this, Mom.
Kí ni kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ọ̀gbẹ́ni jókòó kó jẹun jàre. Ah ah. Ṣé wọn kí bó ṣe fún mi jẹta ni ẹ tó sá mọ́ mi lọ́wọ́? Èní yìí ó máa jẹun kó tó lọ.
I am so sorry about that, Mom. Please, mo promise you pé màá tètè dé, màá wá jẹ tí màá ti dé.
Ah ah. Níbo ló ti fi breakfast jẹ dinner?
Mommy, trust me, I will see you in the evening.
Ah, Yemir!
I love you, Mommy.
Yemir mi ṣe Yemir! Ó tún lọ. Tí mi nìkan máa dá jẹun lẹ́nu báyìí sí ọmọ yìí pàápàá. It's so boring without him.
Sarana ye manaka life is a riddle na na. Kele male sele kana le na. Mama, yeah, story of my life. This is my story of my.
Ọ̀bọ̀ ẹ̀, kí ló ṣẹlẹ̀?
Alpha.
Machine yẹn ló fi ṣiṣẹ́ ṣe ẹni.
Àbí?
Ok. Kò tí.
Kí ló sọ bẹ́ẹ̀, kí ló ṣẹlẹ̀?
Ń bọ̀.
Mo ti parí wọn tó ń wò yẹn. Tó lóun wá kí ni.
Kò ń ṣe nǹkan tó fún ẹ láàárọ̀ ìlú sáré parí ẹ̀. Ọdún náà báwo ló ṣe máa ń ṣe náà? Ṣé machine yẹn ni?
Ṣé o mọ̀ pé tí iṣẹ́ ò bá pẹ́ ni, ẹnìkan kì í pẹ́ ṣe?
Pẹ̀lú pé pẹ́ dọ́fíìsì. Ìlú sáré parí agreement bíi mẹ́rin. Anyways, mi ò mọ ohun tó ṣe fi ṣe ẹ́. Bóyá bàbá ẹ̀ ló ní company.
Lulu, that is where you're getting it wrong. Ṣé ìwọ ò mọ̀ wípé bí èèyàn bá ṣe ṣiṣẹ́ ẹni ẹlẹ́ni ló ṣe máa ṣe tiẹ̀?
I see.
Yeah. So o gbọ́dọ̀ fi kọ́ra torí ọjọ́ tí wọn náà bá ní company tó bá gba àwọn èèyàn síṣẹ́, you understand, tó bá ń ṣiṣẹ́ tínú ẹ̀ bá ń dùn, wọ́n máa rí pé okay, they're doing my job well.
Right here.
So we need to work hard ká lè fi meet up target company, you understand? Nǹkan tèmi ń ṣe nìyẹn o.
Entrepreneur, ìdí kọ́bọ̀kọ́bọ̀ yìí, ìdí kọ́bọ̀kọ́bọ̀ yìí ló fẹ́ fi bẹ̀rẹ̀ company tiẹ̀.
You understand? So o gbọ́dọ̀ máa fi kọ́ra. Baba, it's something.
Anyway, na wahala be that. Anyways, sórí gbogbo àwọn orí tó máa ń ṣe àwọn stars kò ń complain. Wọ́n ń pè ní eye service. Torí bó ṣe máa ń ṣe ló máa ń jẹ́ káwọn kọ̀gá máa rí wípé bí àwọn yòókù bí wípé àmọ́ṣẹ́. Yes! Inú àwọn èèyàn dẹ̀dùn sí. Mi sọ fún ẹ nìyẹn.
That means you need to change. Gbogbo yín, ẹ ní láti change. Ẹ ní láti double up your work. Tí o bá ń ṣe nǹkan tó bá rí pé nǹkan tó ń ṣe yìí kò dáa, for the fact that wípé ẹ ti ń rí wípé nǹkan tí mi ń ṣe, mò ń ṣe eye service, ẹ̀yin náà ṣe, ẹ ṣe nǹkan tí mò ń ṣe yẹn. Kẹ́yìn náà lè kẹ́ lè meet up.
Ọ̀gá ní kí o sọ̀rọ̀.
Nísìnyí àbẹ̀. Ẹ má ṣe parí kò tí mo ṣe.
Nírọ̀lẹ́.
Ṣé tí wàá bínú nìyẹn? Ọ̀rẹ́ mi, ṣé o ti ń bínú nìyẹn ni?
Yeah, Mary.
Yes, sir.
Yeah, 1 minute, please.
Okay, sir.
Yo. Yamir.
Yes, sir.
Well done. Sórí gbogbo iṣẹ́ takuntakun tó ń ṣe pátápátá ní company yìí rí tí wọ́n dẹ̀ appreciate.
Thank you very much, sir.
Eléyìí ló fi wá jẹ́ ká fi inú konú, ká fi mọ̀ ṣọ̀kan. Ó ní conference kan tí company wa fẹ́ ṣe pẹ̀lú Abrand Capricorn Limited. Then ìwọ ló máa lọ represent iléeṣẹ́ yìí ń bẹ̀.
Why, sir? Sir, èmi kọ́ ni mo wà ní department yẹn, sir.
I know. I know what you are talking about. Sórí àwọn tí wọ́n wà ní department tó ń sọ̀rọ̀ yìí, ó dàbí ìgbà tí wọ́n fi wọ́n joyè àwòdì tí wọn ò lè dẹ́dìẹ gbé. Wọ́n jọ dígẹrẹwu. So gbogbo ìṣesí tiẹ̀ la wá wò la ṣe jókòó wípé ìwọ lẹni náà tó tọ́ sí láti lọ. Sórí whatever you are doing, make sure pé òun ṣe dáadáa torí èèyàn máa máa wò ẹ́, Ọlọ́run dẹ̀ máa máa wò ẹ́. I wish you best luck.
Thank you very much, sir.
You can go.
Thank you, sir.
You guys are leaving by 2 p.m. 2 p.m. Exact.
All right, sir.
You're welcome.
All right, sir.
Your call is being forwarded báwo? Ṣé bó ríǹgì ń sìn? Mo ṣàánú mi, má jẹ́ fojú sunkún ọmọ ìwọ náà. Kí lélẹ́yìí báyìí? Switched off. Nọ́mbà tí mo pè ń sìn tó ring. Kí ló ń ṣàwọn networks jákujàku yìí báyìí? Ṣé bí tó bá tẹ̀ rí kọ́ mi tí ò bá lè gbé àṣà send text mi? Ọlọ́run mi mà gbọ́dọ̀ fojú sunkún ọmọ. Ọlọ́run máa ṣàánú mi, kí lélẹ́yìí báyìí náà? Yẹ̀mí. Ọlọ́run máa ṣàánú mi.
This is my story of my life. Ọ̀rọ̀ ń bẹ nínú ìwé kọ́bọ̀, bẹ́ẹ̀ bí mi léèrè máa rí wí. Ọ̀rọ̀ ń bẹ nínú ìwé kọ́bọ̀, bẹ́ẹ̀ bí mi léèrè máa rí sọ. Once upon a time there lives a man in the town. He has labored so much for the children to enjoy. But as time is going on, life began so unfair, and things begin to turn around. Whether na good or bad, èmi nìkan lọ̀rọ̀ ayé mi yé.
Ẹ kú irọ́ mọ́.
Yamir.
Yeah, mommy.
Let this be the very last time you come in this late.
Mommy, ẹ má bínú. Ibi iṣẹ́ ló ti rán mi.
Ibi iṣẹ́ òṣìwò ni? Nu iṣẹ́ kí ló ń ṣe? Tíṣẹ́ wọn bá ṣiṣẹ́ òdẹ̀ fílẹ̀. Àárọ̀ iná bóyá sáré fò jáde nìyẹn láì jẹun. Ó tún wọlé láàjì. Kí ló dé?
Mommy, I'm sorry. You see, mi ní parọ́ fún yín, ọ̀rọ̀ ọ̀gá mi gan ti sú èmi náà. Ẹ kó fẹ́ ṣe anything báyìí, Yamir ni.
Kó fẹ́ wúkọ́, Yamir ni. Ariwo Yẹmí Yẹmí ló máa ń pa fún anything tó bá ṣe, àfi bí ìgbà tó yẹ pé mi nìkan ni mo wà ń bí iṣẹ́ yẹn.
Kò sí wàhálà. First thing tomorrow morning, èmi lọ̀gá ẹ̀ máa jírí lọ́fíìsì ẹ̀.
Oh. Why, mommy?
Why not? Ṣó fẹ́ pa mí lọ́mọ ni? No, ṣé wọ́n nìkan ló wà ń bẹ̀? Ṣé wọ́n nìkan ni staff tán ni ni? Kí ló ṣẹlẹ̀? Ṣé errand boy ni ẹ́ ni? Wo, I don't even want to argue tonight. Go upstairs, freshen up and come back for your meal.
Mommy, I'm going upstairs. I am not coming back downstairs again tonight. If you want to see me, you come up. I'll be waiting for you at the other living room.
Yamir, padà sísàlẹ̀ kó padà sísàlẹ̀ kó wá jẹun o. Ọlọ́run ṣeun, Ọlọ́run dúpẹ́ o, Ọlọ́run ṣe tó fọmọ ìpa mi lẹ́kùn. Mo pé mi lẹ́nìkan jọmọ ẹ lọ, ọmọ inú ló fi ṣe kejì ara mi, Ọlọ́run ṣe tó wọlé láyọ̀. Ah, Allah ṣe o. Wá jẹun o.
Kò dé wá rí bó ṣe rí rẹ̀. Yeah. Desire, ṣorí tí mọ́mì tó mẹ́nu bà ẹ́, ó máa láti ṣe sùúrù pẹ̀lú wọn ni. Ṣé o mọ̀ pé àgbàlagbà ni wọ́n? Yes. I know. I know we are not babies. But you need to be calm. You need to calm. Oh, yes. I was about to tell you that. Yeah, I'm married on weekend, that's for sure. Mm-hmm. Oh, yeah. I love you, baby. I love you so much. All right, darling. Yeah, talk to you later. Bye. Bye.
Emir, ó sùn ní.
Nightmare.
Same one.
Yes, Mom.
It's okay. It's okay. You know what? Let me talk you into bed. Okay? Lie down, lie down.
I'm scared.
Lie down, just lie down.
I'm scared.
I'm here. Lie down.
This is a story of my life. Ọ̀rọ̀ ń bẹ nínú ìwé kọ́bọ̀. Bẹ́ẹ̀ mi lèrè máa rí wí. Bẹ́ẹ̀ bá bí mi lèrè máa rí sọ. Ọ̀rọ̀ ayé mi, ìtàn ìgbésí ayé mi o. Bẹ́ẹ̀ bá bí mi lèrè máa rí.
Oh, Daddy. No, ẹ ò mo sọ fún yín. Mi ì fẹ́ gba Dubai wá náà. Mo fẹ́ ra straight ticket ni. I don't want all these ticket wọn mara wọn máa ní stop over kankan rárá. Mi ì gba transit.
Baby, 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 ó dẹ̀ bá mi taste ẹ̀ bóyá ó dùn.
Ah. Hello?
Oh, Daddy, ṣáà bá mi kí wọn.
Wọ́n á gbọ́. Ẹ má dá lóúnjẹ àrẹ, níṣẹ́ ló ń disturb mi.
Yo.
Alpha. Alpha.
Oh. Hi.
Hey, how are you?
I'm fine. Ṣé wàá okay?
Yeah, I'm fine.
It's okay, sir.
I'm fine.
Ah, ojú yín ló ń dán ẹ̀.
Thank you.
Àwọn ọ̀rẹ́ mi kan ló wọlé. Oh, Daddy máa kí yín. Àwọn náà kí yín padà. Ẹ ò ń gbọ́.
Baby,
Okay. All right, sir. Ẹ wò bí mo yẹ sọ̀rọ̀ ẹ máa ṣe o. Ẹ máa bá sẹ́yìn, máa sẹ́yìn ẹ̀sìn, máa sẹ́yìn ẹ̀sìn, no problem. All right, Dad. Love you. Kí ló ṣe? Kí ló ṣe?
Baby, ó yá taste ọbẹ̀ mi jàre.
Mummy, taste ọbẹ̀.
Ìwọ náà ló máa sọ pé ó dùn mí lẹ́nu ata ò tó, àtúnyẹ ata tún pọ̀.
Ah!
Baby, ah.
Taste ẹ̀ fún mi.
Bí ọba dòbu, kí la ó fi mú dùn? Fàdùn sáyé mi, kó máa dùn lọ. Yeah, bí ọba dòbu, kí la ó fi mú dùn? Adùn ayé mi o, kó máa dòbu. Fàdùn sáyé mi, bàbá, kó máa dùn lọ. Bí ọ̀sáyé mi, òòṣà òkè kó máa dùn lọ. Torí pé bí ọba dòbu, kí la ó fi mú dùn? Bàbá fi ọ̀sáyé mi o, kó máa dùn lọ. You put joy for my heart, yo. You put a smile for my face, yo.
Kí mọ́mí ẹ̀dà, ìyá òṣìwò ló sọnù tó ń wá kiri.
You don't make my life better, oh.
Ṣé mi mo bí ẹni? Kí ló pè mí mọ́mí fún? Kí ló ṣe fọ́mọ mi?
My life don't get meaning.
Ẹ́
You cool my temper. I no get problem again.
kí ló dé tó dírẹ́fù mọ́tò mi? Ṣé mo ra mọ́tò fún ẹni ọmọ òṣì? Kó pàǹdùkú ẹ̀ ta.
Oh, iyọ̀ ayé mi máa lọ.
Oyè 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 ìta àbí wèrè ni ẹni? Kí ló ń dúró wọ̀?
Adùn ayé mi máa máa lọ.
Oyè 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 kó pàǹdùkú ẹ̀. Oyè kọ́kọ́rọ́ mi bẹ̀.
Èyí jẹ́ kájọ máa gbé pọ̀.
Olòṣì ọmọ. Kíyà.
Ayé mi máa dùn bí oyin, bí oyin.
Mọ́mí wọ́n ti gẹ̀ẹ́tì. Sáká. Wọ́n lè ti ṣe ìjáde nulẹ̀ mi o.
Bí ọba dòbu, kí la ó fi mú dùn?
Sáká. Ṣé gẹ̀ẹ́tì? Mọ́mí. Bàbá bàbá Oyà olòṣì aṣẹ́gbọ́n náà bì.
Fàdùn sáyé mi, kó máa dùn lọ.
Ṣé gẹ̀ẹ́tì mi olòṣì? Ṣé gẹ̀ẹ́tì mi padà? Ọmọ mi, ọmọ mi o. Mo gbé. Yọ, wọ́n ti gbé mi lọ́mọ.
Yeah, bí ọba dòbu, kí la ó fi mú dùn ayé mi o, kó máa dòbu.
Ṣé lórí burúkú ọmọ òṣì? Wọ́n ti rírọ àwọn ọmọ ìmìrì sí iná. Ìmìrì ẹ̀ gbówó gan. Ṣé wọ́n ní mọ́mọ́ mi ni?
Fàdùn sáyé mi, bàbá, kó máa dùn lọ. Bí ọ̀sáyé mi, òòṣà òkè kó máa dùn lọ. Torí pé bí ọba dòbu, kí la ó fi mú dùn?
Ọkọ mi, mo ti lọ wọ inú yàrá ẹ̀ mi ìrí ẹ̀ ń bẹ̀. Ṣé kò sí? Kí ló ṣe ẹ́?
Mom, I am asking you this question again. Who is my father?
Àyà mi tiẹ̀ ti já.
Where is my father?
Yẹmí, mo ti sọ fún ẹ náà times without number kí bàbá ẹ wà, ó wà láyé, ó wà láàyè tiẹ̀ ni.
Níbo? Ní ìlú wo? Ní orílẹ̀-èdè wo ni bàbá mi wà?
Ó wà l'Amẹ́ríkà náà, ó wà pẹ̀lú family ẹ̀. Ìyàwó tó ṣèwé fún lòun ò fẹ́ mọ old family, ó lóun ò fẹ́ rọ́mọ kọ̀ọ̀kan pẹ̀lú ẹ̀, ó lóun ò fẹ́ mi, òun ò dẹ̀ fọmọ. Pé ọmọ tóun bí fún nìkan lòun fẹ́ máa rí pẹ̀lú ọkọ òun. Bàbá èdè gbà sí lẹ́nu. Ó má rà pa ni náà, kí ni kí wọ́n á ṣe sí? Ó lè filẹ̀ kó wà láàyè ẹ̀mí tó wà. Tọ́lọ́ bá jẹ́ rántí wa tó bá wálé ẹ̀hẹ́n. Àmọ́ lọ́wọ́ ìkò fẹ́ rí tiwa rò. Mi dẹ̀ rò pé mo fi àkọ́kọ́ jẹ́ rí. Mo ti sọ fún ẹ, bàbá ẹ wà lálàáfíà.
Are you sure?
Ṣé mo parọ́ ẹ̀ fún ẹ rí lánàá?
Ọmọ mi ẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa sọ̀rọ̀ yìí fún mi.
And that's because it's the truth. I've never lied to you before. Èmi mo ṣáà ní èmi mo bí ẹ.
Are you sure?
Of course. Òótọ́ ni mo ń sọ ọkọ mi. Jókòó. Mo ń bínú sí ẹ. Kí ló ṣe ṣe pẹ̀lú ọmọ ìgbére yẹn? Ọmọ tó máa ń gbọ̀n kiri jó bí ewé jóbélé yẹn. Kí ló ń ṣe pẹ̀lú ẹ̀? Ṣé mi sọ fún ẹ kí mi fẹ́ rí ẹ pẹ̀lú ọmọ yẹn mọ́ ni?
Mummy, ẹ wò, ẹ fi ọmọ yẹn lẹ́jà.
Wo mi ní fọ̀rọ̀ dé sí rélẹ̀ o. Mi ò fẹ́ ọmọ yẹn. I do not like her. Mi ì fẹ́ ọmọ yẹn o. Mi ì fẹ́ mọ́.
I'm going to bed.
Àwa check ẹ̀ ní yàrá ẹ̀. Ṣé ti gbọ́? Wẹ̀kọ́ tó sùn o. Ọlọ́run ṣàánú mi kẹ́, àyà mi má ti já. Hey, tún wọn jẹ lé ni mo tún wọn jẹ lé ní Ọlọ́run. Jẹ́ máa rí mú jẹ o. Mo dé sí òṣì kò bá mọ́tò mi jẹ ni. Ẹ tiẹ̀ pé falẹ̀. Kó múnú mi dùn díẹ̀, ní tiẹ̀ kú tí ìgbúrò ẹ̀ lé ní rárá. Hello Fàlẹ̀.
Ọ̀gá, HR.
Yes.
HR manager.
Exactly.
Human resources.
Exactly. Ìwọ náà ló tọ́ sí. Congratulations.
Thank you very much, sir.
Congratulations.
Thank you so much. Ọ̀gá, ṣé ẹ fi hàn pé ipò yìí ti pọ̀jù fún mi ṣá?
Kò pọ̀jù fún ẹ, Yẹmí. Kò pọ̀jù fún ẹ. Torí ìgbà tó bá tó gbá báyìí ló ń ṣe baálé àgbọn mi. Ìwọ ló kájú ẹ. Torí táwọn ò bá kájú lò, ìyá ló máa yá. Mo ti sọ fún ẹ láìmọye ìgbà pé gbogbo nǹkan tó ń ṣe pátápátá làwọn èèyàn ń rí. Sórí gbogbo nǹkan tí wọ́n fúnra lára ẹ bó ṣe mú iléeṣẹ́ ìbí ìgbà tó jẹ́ pé wọ́n ló ní gbogbo ẹ̀ ní bọ́ọ̀dù wa wò pé now ọmọ yìí ó deserve promotion. Ìdí nìyẹn tí wọ́n ṣe fún ní promotion. Ẹ sórí n tó ní láti ṣe ń sìn ni pé kó gbàlù, kó máa jó, torí pé ó lùlù kówókówó fún iléeṣẹ́ yìí. Ó ní láti ké nǹkan ayọ̀ ni.
I'm so happy.
Congratulations once again.
I'm so happy. Thank you.
I am happy for you.
Thank you. Thank you.
I'm happy for you, my brother. I'm happy for you.
Thank you. Thank you so much.
Yeah, put more effort. O gbọ́, oyè máa dépò gíga jù báyìí lọ.
Oh, yes, sir.
Yes, yes, yes.
I'm sir.
Kọ́lẹ̀ pé mo sọ bẹ́ẹ̀ lẹ́nu, wàá dépò gíga. And it's called for celebration.
Yeah. Thank you, sir.
Congrats, congrats, congrats.
Thank you. Thank you so much.
Hello Fàlẹ̀. Mo wà o, Yẹmí mà tún ti dé báyìí. Same question náà ni. Same answer. Irọ́ ọmọ mi ò kí mọtí o. Òwò Fàlẹ̀ ìwọ́dé pẹ̀lú kàtìkàtì ẹ̀ nìyẹn jàre. Fàlẹ̀ jọ mi ì sí mood fún gbogbo ètò ìbá mi sọ̀nsìn. Ọ̀rọ̀ ọmọ mi ló kàn mí. Ayé mi ló bà mí báyìí. Jọ mi ráyè gbogbo yẹn. Ó ṣé, ó dàbọ̀. Ẹ̀gbọ́n ráyè tí mo ń gbé. HR, HR.
Èmi ni ọmọ mi. Ṣé iná fúnra rí pé èrè wà fún ẹni tí ó bá ṣiṣẹ́ tọkàntọkàn?
Ta ni ẹ́?
Alpha.
Ah, ló tiẹ̀ dá máa bọ̀.
Ẹ kúlẹ̀.
Wà pa. Máa bọ̀.
Bọ́ọ̀lù Afa.
Mo okay.
Gbèsè bó báyìí.
Mo tún wọ́n bọ̀ báyìí.
Àwọ̀ ibi tí orí máa gbẹ́sẹ̀ dé ṣúgà rẹ̀ ẹsẹ̀ nìkan ló mọ̀ mẹ́rin. Ah, mi ò like rice, mi fẹ́ jẹ rice, mi jẹ rice láàárọ̀. Like chicken makes sense.
Kálá fẹ́.
Agbẹ́kẹ́.
Mo máa fi ránṣẹ́.
Kò sílẹ̀.
Kò ní. Ṣebí ẹyin tí wàá pẹ̀lú chicken àbí?
Tó lè jẹ́ gbogbo ẹ̀.
Ebi lébi débi ni.
Máa fèsì wọlé.
Ah, kí n tiẹ̀, it concern you.
Bí ọba dòbu, kí la ó fi mú dùn?
Chicken or oh, that's fine. Makes sense.
Fàdùn sáyé mi, kó máa dùn lọ.
Mommy. Wọ́n ní màá travel láti lọ ṣe 6 months course.
Ṣé 6 months wá pẹ́ jù báyìí? Báwo mo ṣe fẹ́ kó báyìí? Mo mọ̀ pé tó bá sí nílé mi kì í lè sùn.
Why, Mom? Ẹ ṣe máa fi kọ́ra. Ìgbà mélòó ni 6 months máa fi pé? Just 6 months. Ẹ fi kọ́ra, mi ò ní pẹ́ dé.
Ọgbọ́n mi, ọ̀yìn 6 months, mo gbọ́ pé ìfẹ́ ẹ̀gbọ́n náà pàpàpàpà pàpàpàpà sí mọ̀ pé nìyẹn. And also, tó bá sára máa rẹ̀, wọ́n á bẹ wá síbi, wọ́n á take care.
No, no, no. No, I don't want that. If I am not around,
You put joy for my heart, yo. You put a smile for my face, yo.
Mo tí màá ti sí àwọn ọmọ nǹkan fẹ́ láàárín, please. She'll be fine. She'll take care of herself.
You cool my
Mom, I'm short of boxers, and I think I have some in your wardrobe.
Yes, I have your boxers in my closet.
Ayé mi máma lọ, èyí jẹ́ kájọ máa gbé pọ̀, káyé mi máa yóyin yóyin bí ọba dòbu. Kí la ó fi mú fàdùn sáyé mi,
Àbí o ṣe fẹ́ chicken sí?
Bí ọba dòbu, kí la ó fi mú dùn? Adùn ayé mi o, kó máa dòbu.
Má yìí dá mi lóhùn.
Fàdùn sáyé mi, bàbá, kó máa dùn lọ. Bí ọ̀sáyé mi, òòṣà òkè kó máa dùn lọ. Torí pé bí ọba dòbu, kí la ó fi mú dùn? Bàbá fi ọ̀sáyé mi o, kó máa dùn lọ.
Dúró yẹn, dúró yẹn. Kí ló dé? Ó change aṣọ ni.
Torí àwọn àdá tó máa fi ṣe yẹn. Ṣé ìwọ ò rí pé mo ti jẹun sí aṣọ tí mo wọ̀ lẹ́ẹ̀kan yẹn? Mo ti jẹ epo sí náà. Mi ò dẹ̀ lè máa wọrú aṣọ bẹ́ẹ̀ yẹn jáde. I'm a big boy.
Oúnjẹ yẹn dùn ju kéèyàn máa jẹun jápọ̀ sára lọ. In fact, no, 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 I must say this. Àpèkẹ́ sí yàtì. Ká ní kò ṣe pé bí mo ti máa rìn ni, màá kàn ní pé kẹ́kàn fún mi lọ́mọ yẹn kí n kàn máa fẹ́ ni.
You're so funny. Àpèkẹ́ ò lè ṣe oúnjẹ fún mi jẹ nínú ilé yìí. Jóná, pẹ̀lú bí mi ṣe tó èyí, bí mo ṣe dàgbà tó èyí tọ́lọ́run kẹ́ mi tó èyí. Kí Àpèkẹ́ kó máa ṣe oúnjẹ fún mi tí ìyá mi dẹ̀ wà láyé.
Kò ṣe méèdì yẹn ni, kò dáná ni.
No, Àpèkẹ́ ò lè dáná fún mi náà. Mọ́mísí mi ló máa ń dáná oúnjẹ fún mi.
Are you serious?
Yes.
Are you saying mọ̀mísí ẹ ló ṣe oúnjẹ yẹn?
Oh yes.
Wow. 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 Mọ̀mísí ẹ ló dáná oúnjẹ tí a jẹ tó ń sìn yẹn.
Oúnjẹ tó ń fi gbogbo ọwọ́ ẹ̀ mẹ́wẹ̀ẹ̀wá tó fi ń kó jẹ bí olè tí ò jẹun láti jẹ rìn, òun ni ìyá mi ló sè.
That's nice. And àwọn náà ló máa tún insist pé kó change aṣọ ẹ o.
Cause, you know, let me tell you something about my mom. Ó máa ń fẹ́ kí n look cool and calm. Mo kàn sọ fún wọn pé mo kàn fẹ́ sìn ẹ̀ bọ́ síta ẹnu gate ni o. Wọ́n ní no, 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 I have to change my clothes. So, mi ì lè kọ̀rọ̀ sí wọn lẹ́nu. Kí ló ṣẹlẹ̀?
Kí n béèrè béèrè kan lọ́wọ́ ẹ̀.
Mo ń gbọ́.
Ṣé Desire máa ń wá síbí?
Tẹ́lẹ̀.
Tẹ́lẹ̀. Kò kí wọ́n á mọ́ sìn.
Mi mọ̀ nǹkan tó ṣùwọ̀n àti mọ́mì mi.
Kò lè wá. Kò possible kò wá. Kódà kó jẹ́ mi náà lọ́mọ yẹn mi ní wá síbí. So possible ni kó girlfriend máa rí bí wọ́n àti mọ́sẹ̀ ṣe ń ṣe yẹn kó wá padà wá síbí, kò ní wá. Obìnrin ò ní fẹ́ gbarú ẹ̀ náà. Èmi tí mo jọ́kùnrin gan mò ń fì bákan. Yes. Kí ni àmì? Ẹ̀kan tí mò ń kí Happy Children's Day, o rò pé mò ń bú ẹ ni. A child, a pikin.
Listen, let me tell you something here. Ṣorí, o lè blame me. O lè blame mommy. Yes.
Kí ló dé?
Torí èmi àti ìyá yìí la jọ wà. Látìgbà tí mo ti wà ní kókó ló ti ń gbé mi kiri.
So?
Kò sẹ́bí kò sára.
Kò sí níwájú, kò sí lẹ́yìn. Òun ni bàbá àti ìyá fún mi. Kí ló expect? Ìfẹ́ yẹn máa pọ̀. Ẹyin ojú ẹ̀ ní mi bó ṣe wà yẹn, kọ́kọ́ gbọ́dọ̀ ìra kún gbọ́dọ̀ ra mi.
Jẹ́ kí n sọ tọ́rọ̀ fún ẹ. This is not love. This is obsession. Your mother is obsessed with you.
Ah, orí òpè la olú, you are getting it wrong.
Mi ṣeré.
Shut your mouth. Let me tell you something. This is a pure, I mean, pure love from a mother to a son.
That is wrong. This is obsession. Obsession of the highest order. And if you're not careful, it will lead to lust.
Oh,
Get it into your brain. Lust and obsession working hand in hand.
the gate is open.
Kí máa lọ. Èmi.
Now.
Èmi nìkan lọ̀rọ̀ ayé mi yé.
Kò lé mi lé yín. Tí n bá padà wá tó pè mí lọ́mọ àlè.
Ọ̀rọ̀ ń bẹ nínú ìwé kọ́bọ̀. Ọ̀rọ̀ ń bẹ, ó ń bẹ, ó ń bẹ. This is my story.
What is it by your time?
This is 11:59. 12 o'clock.
Check properly. Happy birthday!
Oh my God, thank you, mommy.
I wanted to be the first to wish you a happy birthday.
That's so sweet of you.
So here is my little gift for you. It's posh, baby. This one.
Hey, Mom.
Mm-hmm.
Posh?
Mm-hmm.
Is this for me? Posh!
Posh. That's my assurance.
Oh my God!
Shanosi, Shanosi.
Posh!
Shanosi. Yes! Assurance! Assurance!
Mom, you got me a phone!
Assurance!
Oh, thank you, mommy. Thank you. Thank you.
You're welcome, my darling. Má lọ bí kankan, má ẹ̀ paná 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 paná, má lọ ilẹ̀ tìṣú, má lọ bí kankan. Paná paná paná.
Mom, this is a big one.
I know.
Ẹ tún kọ lórí fún mi ni.
Èmi kọ́ o.
Ẹ kọ lórí fún mi.
Èmi kọ́.
Thank you, baby. Thank you so much. You're so sweet, baby. Thank you. Thank you. Mom got me a pot.
Yes, thank you, mommy. Thank you.
Mommy, mommy, mommy. Baby. Ah, that's I do gra gra Mommy, thank you, thank you. Oh, we're going to rock with this together. Get inside, man. Let me try. Get inside.
Bí ọba dòbu, kí la ó fi mú dùn? Fàdùn sáyé mi, kó máa dùn lọ. Yeah, bí ọba dòbu, kí la ó fi mú dùn? Adùn ayé mi ò, kó máa dòbu. Fàdùn sáyé mi, bàbá, kó máa dùn lọ. Bí ọ̀sáyé mi, òòṣà òkè kó máa dùn lọ. Torí pé bí ọba dòbu, kí la ó fi mú dùn? Bàbá fi ọ̀sáyé mi ò, kó máa dùn lọ. You put joy for my heart, yo. You put a smile for my face, yo. You don't make You cool my temper. I don't time problem again. Oh, oh, iyọ̀ ayé mi máa lọ. Adùn ayé mi máa máa lọ. Yèyé jẹ́ kájọ máa gbé pọ̀. Káyé mi máa dùn bí oyin, bí oyin. Bí ọba dòbu, kí la ó fi mú dùn? Wá dùn sáyé mi, kó máa dùn lọ. Yeah, bí ọba dòbu, kí la ó fi mú dùn? Adùn ayé mi ò kó máa dòbu. Fàdùn sáyé mi, bàbá, kó máa dùn lọ. Bí ọ̀sáyé mi, òòṣà òkè kó máa dùn lọ. Torí pé bí ọba dòbu, kí la ó fi mú dùn? Bàbá fi ọ̀sáyé mi ò kó máa dùn lọ. Fi ọ̀sí, fi ọ̀sí, fi ọ̀sáyé mi. Oh, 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 oh. Èdùmàrè, iyọ̀ ayé mi kó má ṣe dòbu. Kò sẹ́ni lè fi ọ̀sẹ́nu kó tú dànù. Bàbá.
Kò sí wàhálà, kò sí wàhálà, a máa retí ẹ, mo náà máa pẹ́ o. Má worry, má worry. Okay. Òun ni mo bá sọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n ọ̀rẹ́ mi oníjẹ́milá nìyẹn, má kànra mi lè yò.
Má worry, mi ní kanra mọ́. Torí mo ti like ilé, ó handsome, ó dẹ̀ lówó ẹ̀ lọ́wọ́. So kò ní ranjú mọ́ mi.
Àmọ́ ẹ láwọn ṣá, kí ló ṣẹlẹ̀? Ah, bí flawless Nigeria ni mo mọ̀ láyé ipò láwọn jù, ṣùgbọ́n ẹ̀yin tún senior wọn, tábàdẹ̀ sọlọ sọ̀bọ̀ ẹni entrepreneur ni, entrepreneur tó láwọn.
Má worry, fi ilẹ̀ jẹ́ ńlá wọn, ṣó ti gbọ́? Àmọ́ ìrọ̀lẹ́ tí ń rọ̀, pátí ti fẹ́ tán, gbà ó ló fẹ́ dé báyìí.
Ìrọ̀lẹ́ mélòó ló ti rọ̀? Mírọ̀lẹ́ dẹ̀rọ̀ náà kò má ta partition lọ náà ni, kò bá dìbà alálẹ́ kó ṣàtìdé ní kókó bẹ̀. Kí ni bàbàrà tó wà ń bẹ̀? Ẹ ìwọ náà dẹ̀ ló sọ pé ó lówó lọ́wọ́, ó dẹ̀ gbọ́dọ̀ ṣiṣẹ́ lọ kó lè wà náwó fún ẹ. Ẹ àbí aṣàfowó tó ẹ ṣe, torí wọ́n ni máa kọ́ láyé grandma tó máa ní òun òkìtọ́ ìbọ̀ ìnáwó fún
Kò ṣá, èmi náà ṣá look bad.
ẹ.
Owó ṣá mo fi maintain ara mi.
Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi, ìjọyà gèdègèdè ìjọyà ìjọyà of course.
Màmá dà. Màmá dà. Wọ́n ló mọ̀, màmá dà. Mo ṣì wà sẹ́pẹ̀sẹ́pẹ́ ni, ọmọ ọdún mélòó ni mí. Mo sẹ́ẹ̀tì tán ni.
Bẹ́ẹ̀ ni
So ọmọ kan ò lè wá máa kó mi lọ́bẹ̀ lọ.
ọ̀rẹ́ mi, àárọ̀ kùtùkùtù láwà.
Wọ́n ló mọ̀, òun náà máa náwó náà, òun náà ṣàfẹ́ ṣe nǹkan tó dáa.
Ṣé o máa èjì bẹ́ẹ̀ di ọmọ tá à ń ṣe lé ni?
Mo tètè bí ni, kò ṣe.
Ẹ òkè, ó ti yé mi, ó ti yé mi, ti yé mi.
Lẹ́yìn tí bá sọ fún ló fẹ́ mọ̀, mo tètè bí ni.
Pátí lọ ìbí fẹ́ lọ ọmọ bàbá yẹn mu wọ́n tó lóògùn dúdú yẹn.
Ọmọ ẹ ti kéré jù, má ṣe fẹ́ ọ̀rẹ́ ọmọ mi ni.
Kò gbàgbé gbàgbé ìṣe orin tó tí mo jó tí mo jẹ́ ẹni òṣìṣẹ́ kò yí mo jẹ́ kó tó sá lọ. Ọmọ tó lògò, ọmọ pẹlẹbẹ tó lògò yẹn tó fi irun góòdù sórí, ó ti ń ṣẹ́jú sí kó tó gbà wọ́n mi lọ́wọ́.
Ọ̀rẹ́ mi. Fálí! Fálí!
Bí ọba dòbu, kí la ó fi mú dùn? Fàdùn sáyé mi, kó máa dùn lọ. Yeah, bí ọba dòbu, kí la ó fi mú dùn? Adùn ayé mi ò kó máa dòbu. Bí ọba dòbu, kí la ó fi mú dùn? Fàdùn sáyé mi, kó máa dùn lọ. Yeah, bí ọba dòbu, kí la ó fi mú Joy for my heart, yo. You put a smile for my face, yo. You don't make my life better, oh. My life don't get meaning. You cool my temper. I no get problem again. Oh, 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 iyọ̀ ayé mi máa lọ. Adùn ayé mi máa máa lọ. Èyí jẹ́ kájọ máa gbé pọ̀. Káyé mi máa dùn lóyin, lóyin. Bí ọba dòbu, kí la ó fi mú dùn? Wá dùn sáyé mi, kó máa dùn lọ. Yeah, bí ọba dòbu, kí la ó fi mú dùn? Adùn ayé mi ò, kó máa dòbu. Fàdùn sáyé mi, bàbá, kó máa dùn lọ. Bí ọ̀sáyé mi, òòṣà òkè kó máa dùn lọ. Torí pé bí ọba dòbu, kí la ó fi mú dùn? Bàbá fi ọ̀sáyé mi o, kó máa dùn lọ. Bí ọ̀sí, fi ọ̀sí, fi ọ̀sáyé mi. Oh, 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 oh. Èdùmàrè, iyọ̀ ayé mi kó má ṣe dòbu. Kò sẹ́ni lè fi ọ̀sẹ́nu kó tú dànù. Bàbá ẹ Adébági o, fi ọ̀sá ayé mi, iyọ̀ ayé mi kó má dùn lọ. Yeah, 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 yeah. Na beg I dey beg you, I beg you. Èdùmàrè má jẹ́ kí iyọ̀ ayé mi dòbu.
Listen, I'm gonna give it to Daddy.
Come in.
Oh, I'm so horny. I'll give it to me, baby.
Mo gbé, wọ́n jí mi lẹ́rù lọ. Mo gbé, wọ́n jí mi lẹ́rù lọ. Ìwọ mo ṣe odidi ọmọ ló bọ́ṣọ tì báyìí tó fẹ́ rẹ́pù. Ó ní hòhò wọ́n gbogbo ọmọ ọ̀yá. Padà mọ́ gbogbo kíní ẹ̀ padà sínú ibi tó ti wá. Má wulẹ̀ kó síta o, kó padà tán. Ọ̀yá, wọ́ṣọ ẹ̀, wọ́ṣọ ẹ̀, wọ́ṣọ ẹ̀, kó sákìsà ẹ̀ padà. Kó sọ̀n, ọ̀yá, dìde, dìde, dìde. Gbé bàgẹ́.
Bò mú mi ájó wá.
Mo ní kàn má kò ní da fáwọn tó ní ẹ. Ìta! Aṣẹ́wó. Gbẹgbẹgbẹgbẹgbẹ. Gbẹgbẹ. Gbẹgbẹ. Ọ̀yá, gbẹgbẹgbẹgbẹ. Ọ̀yá, jáde. Ó lè. Onínàbì. Ọ̀yá, má sọ bàtà fún ẹ. Ọmọ òṣì játijàti. Odidi ọmọ ló bọ́ sí ọ̀hún báyìí. Ara fún mi nù. Ìgbà tó ti kó sí pólí bàgí mo ti mọ̀ pé fẹ́ wá ṣe nǹkan burúkú ni. Fẹ́ wá fi báàgì kọ́ mi lọ́mọ lọ. Ó lè ní ẹ́.
Here we go.
You are stupid. You are stupid. Such a disappointment. Bọ́ ìbọn ẹ̀ tí wọ́n wò láì ṣe kókó.
Oh, this here for me now.
Ẹni ṣe sọ, I will slap that junkiness out of your life. Idiot.
What is it for me?
Shut up. Shut up.
Story, story of my life. This is a story of my life. Ọ̀rọ̀ ń bẹ nínú ìwé kọ́bọ̀.
You want?
Pẹ̀lú
Oh,
Inú mi dùn gan ni o.
mi.
same here. Mommy, don't tell me this is fibroid.
It's not.
Are you pregnant?
Yes.
How? How? Sit down. Mommy, talk to me.
Who is the father of this fetus in your womb?
Yemir.
Mummy máa pè mí náà. Kí lẹ̀ ń pè mí fún báyìí? Kí ni kò tẹ́ ń pè mí fún? Nǹkan tí bá béèrè lọ́wọ́ yín ni kẹ́ dá mi lóhùn.
Yemir, mi ì gbé ẹ̀. Wọ́n ń tẹ́ ẹ lóhùn náà.
Ẹ dá mi lóhùn. Ẹ dá mi lóhùn náà.
Ìwọ náà ló fún mi lóyún.
Mommy, don't go there. I am not in the mood for your jokes. Ẹ má fi àwàdà pé ẹ talent tó fún yín lóyún. I mean, ṣé ẹ bẹ̀rù ni? Ẹ bẹ̀rù ọjọ́ orí yín? Ẹ tún bẹ̀rù health yín? Ẹ ọlọ́mọ ẹ̀ka rí lábúrò at your age. Ọmọ tẹ gbé sínú ẹ̀ tẹ bá bí tán, ẹ jọ kí ló fẹ́ pè mí? Ṣé uncle ló fẹ́ pè mí ni? Àbí bọ́dà? Àbí daddy? Because I don't understand. Fine, àti ẹ̀gbọ́n pẹ̀lú lóyún. Ṣé ibi báyìí lẹ tún wá fẹ́ bí ọmọ inú yẹn lẹ fẹ́ bí sí? Àbí ẹni tó fún yín lóyún kò lè advice yín ni? Mommy, I am disappointed in you. Mi ò sí nílé for just 6 months. Lẹ́tí balẹ̀ jẹ́ tó tó yìí. Ẹ mọ́mí.
Yemir, I mean it. Ìwọ ló fún mi lóyún.
Mommy, are you okay?
Kankan ò ṣe mí. Mo okay. Yemir, ìwọ ló fún mi lóyún.
Kí lẹ sọ lẹ́nu kan tí ó fi lẹ́nu yìí? Kí ni ọ̀rọ̀ rádaràdá tẹ̀ ń sọ lẹ́nu? I'm sorry to say, Mom. I'm not even sorry to say. What are you talking about? Èmi mo fún yín lóyún báwo? Nígbà tí mi ò ya wèrè, tí mi ò sinwin, when I am not retarded. Ẹ ni màá sọ pé òkè àyà tó kù nílé ayé tí mo fẹ́ gun òun ni àyà yá mi. Ah no, now come on, Mom.
Yemir, it happened.
Hello, Fali. Ń bó lo wà náà, mo expect wá bá mi yàrá mi náà. Ó ti lọ. Fali, ó ṣe máa lọ. Báwo ló ṣe máa lọ láì dágbére fún mi? Àfàlí kò dá báyìí náà. Ẹ tó sọ pé ń bọ̀ gan mi ò rí. Mo ti múra lè nára mi dẹ̀ ti wà lọ́nà. Báwo ló ṣe ń ṣe báyìí, Fali? Ẹ́ ṣé bí mo ṣe máa gbára ìsùn lálẹ́ yìí ni? Àfàlí kò dá, mo ti fọkàn sí náà. Kí ló tó wá fọkàn mi síbẹ̀? Mo ti gbọ́, mo ti gbọ́. Ìjọ mi. Wọ́n Fali, mo ti gbọ́ sẹ́, mo ti gbọ́, ó dáa. Gbogbo ìjọ mi. Kí n gbogbo ilé? Tára olúwẹ̀dẹ̀ ti wà lọ́nà. Ẹ ló ń bo ni wọ́n wà? O ò tí wẹ̀ ni.
What are you doing here?
Mo ti rí dé sí. Kò ṣe ṣe wọ́n rán ọ̀rẹ́ kiri látara nù.
Kí ló dé tó láyé ga tó tó yìí? Come here. Come here. This is you.
Yẹ̀mí má dà mí láàmú, wá lọ́sùn lọ́sùn lọ́sùn. Go to your room.
You have to
Go to your room, Yẹ̀mí.
What you What you started.
Wá máa lọ yàrá, wá máa lọ yàrá. Yẹ̀mí, kí ló ń ṣọmọ yìí báyìí? Kúrò jáde, tó bá máa bọ́ ṣoṣo níbi ló ti máa bọ̀ ni. Kúrò! Yẹ̀mí! Yẹ̀mí! Káyìn náà, Yẹ̀mí! Kúrò!
Ah!
Èpè àti ègún tí mo kóra mi sí.
Emir, ò forí kégún àbí pé kankan because I am not your biological mother. I am not.
Yeah. Fòyín sí, fàdùn sí, fiyọ̀ sí. Ìyá ẹ̀mí yẹ, ó má ṣe dòbú o. Now I wish I know the rules of life. I would have been so neutral with everything I do. Life is a citadel of blessing. It comes in phases.
Pẹ̀lẹ́ díẹ̀.
Thanks, love. Ṣé gan.
Pẹ̀lẹ́, ó ti rẹ̀ gan.
I'm so tired. Gbogbo erin ò ṣe kékeré rárá. I'm tired.
Yeah. Sorry. So, that reminds me.
What's that?
All tó ló máa check nǹkan, ṣó ti check ẹ̀?
Well, mo check it, but then gbogbo ẹ̀ náà owó ni wọ́n ní kí n wá san advance. Gbogbo àwọn uncles mi tó dẹ̀ promise mi lówó, wọ́n sọ story business ò lọ déédéé, kò sówó. I'm just tired. It is sú mi.
Owó kẹ̀. IOU tó ló máa gbà lọ́fíìsì nǹkan.
I owe you.
Yes.
Ha! O kò sí kankan náà our staff ta lè wojú ọ̀gá mi sí yìí o. Ó kàn kanra mọ́ everybody, ló kàn lejú ni mi tiẹ̀ mọ̀ bí ó ní problem pẹ̀lú marriage and I don't know.
Are you serious?
In fact, you know the norm pé anybody tó bá bímọ ní organization náà máa ń fún lówó. In fact, ladies tó bímọ ní last month yẹn, 50 kọ́bọ̀ wọn fún wọn.
Ah.
It's that bad.
Hi.
So, I don't know. It is so me.
Baby, kí la máa ṣe báyìí?
Kí la máa ṣe báwo? A máa rúdọ̀ ni màá.
You don't. What do you mean?
Babe, mo ti ṣàlàyé fún ẹ tẹ́lẹ̀. Ọmọ nǹkan tó ṣẹlẹ̀ ní company wọn náà owó kan tó ń pé tí àwọn client bá fẹ́ san, wọ́n máa ń san directly sínú company's account. But wọ́n bá ti fẹ́ rúdọ̀ ẹ̀, instead a máa fi fún wọn ní account company, they give them the accountant's number. Account number accountant ló máa ń san sí, tó bá ti wọlé bẹ́ẹ̀ wọ́n máa ń pín. Èmi ò fẹ́ join wọn tẹ́lẹ̀ ní out of pé discipline and all that, but as it is, I have to join the train.
Hey, ìdán, mi ò fọwọ́ sí o.
Mi ní ìdẹ láti fọwọ́ sí tẹ́lẹ̀ náà, so gbogbo àwọn tá a ti fún ní invite ní ti ká postpone wedding ká láṣẹ mọ́.
A lè postpone wedding.
Then don't be negative about it, just let me do what I have to do.
Ṣorí wedding yìí ó ti di ṣíṣe. But o ò lè rodon or I don't even know what that means. Please.
You don't have to know. Just be positive about it. This is gonna be the first and the last time. Èmi kọ́ ni màá kọ́kọ́ ṣe, àwọn èèyàn tí ń ṣe tipẹ́ wọ́n dẹ̀ ń jẹ lọ.
Rọ̀gbà. Rọ̀gbà. Èmi ló mọ̀ pé ẹ́. Mi ò fọwọ́ sí dán o. Anything tí o bá mi ò fọwọ́ sí.
Ò fọwọ́ sí ṣe torí mò ń sọ fún ẹni tí bá mówó lẹ̀ kí wọ́n máa gbà. Ṣebí ká ti ṣe wedding, it's none of your business now. Èmi gan-an kí ni mo máa ń jábọ̀.
It's none of my business. Ṣé nǹkan tó máa sọ nìyẹn? Ha! Mi ò fọwọ́ sí nǹkan tó fẹ́ ṣe yìí o. You better don't do it.
Yes, ma. Yes, ma.
Please, I'm begging you.
Yes, ma.
Ha! Ẹ kú jókòó màmí.
My dear, aláṣọ yẹn ó lóun kọ́ ẹ lálẹ́ àná.
Bẹ́ẹ̀ ma. Ó tọ́ ni but màmí. Ó ti rẹ̀ mí gan lálẹ́ àná yẹn, mi tí ẹ mọ nǹkan tá a jọ sọ, mi mọ̀ bóyá mo bá wọn sọ̀rọ̀ dáadáa or not. I can't even remember.
Sọ bẹ́ẹ̀, ó ní kan bá ń sọ̀rọ̀ mi ní ó ti rẹ̀ ọ́ kó ti sùn. Nǹkan tó ṣàwí ni pé òun máa kó aṣọ yẹn wá.
Ẹ̀yin ẹ better. So ẹ̀yin kúkú máa dúró dìrọ̀lẹ́ so that a máa jọ fojú ara wa rí.
Ẹ máa dúró kájọ fojú ajé báyìí, kájọ fi kún ní sọ. Torí èmi ò fẹ́ ṣàkúṣàkú kan ẹ̀ ṣàbàlàbàlà ó ṣàprápra aṣọ àwọn ṣáà ti mọ wọn ọ̀rẹ́ mi.
Màámi, ẹ má worry, ó ti ẹ̀ better. So ẹ máa kúkú fìgbà yẹn dúró dìrọ̀lẹ́. A máa lè jọ check it out.
Àdúró.
Ìyẹn gan dáa.
Wá o, èmi ò fẹ́ aróko aláṣọ o. Èèyàn tó jáde tó ríta, ẹ tó bá gbajúmọ̀ ló mọ nǹkan tó dáa.
Màámi. Bó yẹ kẹ́ mọ̀ pé mi gan wà ní town.
Ẹ ta ló fẹ́ fi jọ tó bá gbọ́ fájọ? Tèmi ìyá ẹ̀ gan. Ò níyà ọ̀dẹ̀, èmi ò wá bímọ ọ̀dẹ̀.
Ìyá mi gan àbí. Bẹ́ẹ̀ ni màámi. Èmi gan mo ní class, so mo dẹ̀ trust woman yẹn. Kò lè ṣe nǹkan tí ò dáa fún wa. Woman yẹn náà mo fashion now.
Are you sure?
Yes, màámi.
Báwo ni bébì?
Ó ń kick. Ọ̀rọ̀ Rọ̀gbà yìí kò tẹ̀ yé mi, màmí.
Kí ló ṣe?
Ó ti fẹ́ fẹ́ gbogbo kinní lójú. Ó ń pèrò ẹ̀dọ̀ mọ̀ pé mi ò like èrò.
A máa dáa fún rọgbà tó fẹ́ lójú o. Ẹ bẹ́ẹ̀ ni, èmi gan fẹ́ fẹ́ lójú, ìmọ̀ ohun tí mo lè bá lẹ́nu ẹni. Àmọ́ bó ṣe wá nóun fẹ́ fẹ́ lójú yẹn, mo wà nílé fún gógó ọ̀sán.
Mo jẹ́rìí yín.
Ṣé bóun ló náwó ẹ ló lówó ẹ̀ tó máa ná kémi náà wá kẹsẹ̀ gbogbo torí kò ní mí níbi bí ìwà ẹ̀. Wọ́n 10,000. Wọ́n dá mi mọ̀ ọjọ́ yẹn.
Mo ti gbọ́ nǹkan tẹ́ bá ti sọ ni, ṣe bẹ́yìn lẹ bí mi.
Ẹ jẹ́ kó fẹ́.
Mo ti gbọ́ káfẹ́ lójú, kò sí wàhálà.
Agbára Ọlọ́run dẹ̀ máa wúre, ó máa sọ ọ́ rí.
Àmín, àmín.
Nígbà tá aago mi bá dún báyìí, wọ́n máa yọ ọmọ fún mi ní agbára Ọlọ́run.
Ẹ ló Rọ̀gbà, kí ló ṣẹlẹ̀?
Ọ̀gá ti ká o, àkàrà ti tú sépo, ìṣe lọ́ gbé wo jáde báyìí tó ń ṣépè ni o.
Èpè èpè kẹ̀.
I swear, bó ló wà?
Mo wà ń lé.
Tó bá di kékeré báyìí.
Ẹ́ Rọ̀gbà. Ẹ́ Jésù. Rọ̀gbà! Rọ̀gbà! Talk to me, Rọ̀gbà, Rọ̀gbà! Can you hear me? Rọ̀gbà!
Somebody!
Tọ́míwá, ó bá gbọ́nra nù. Ọ̀rẹ́, you know I won't deceive you. Ìwọ náà da nǹkan kan sára, àìsàn ló máa ń fà sára. Jọ̀ọ́, gbọ́nra nù.
Ẹ ìyá mi, èyí tó ń ṣe yìí náà kò ń ṣe pé ó ṣe kínní àkúrẹ́ Elédùmarè pè lẹ́jọ́ kùkùn oníṣú kẹlẹ́dàá má gbé ni.
Ẹ wo èyí tẹ́ fẹ́ tẹnubọ ni òtún dá o, torí tá a bá ní kí gbogbo owó dánú lé gbogbo oyún lásìkò kò ní dákẹ́ ẹkún tí lè sùn o.
Ẹ má jẹ́ àtanra wa jẹ, ẹ má jẹ́ àtanra wa jẹ. Ta ló máa ṣe tí ò ní bara jẹ? Ọkọ máa lápe, ọkọ èèyàn tọjọ́ ń sùn tọjọ́ ń jí, òun máa lápe ìyàwó kóṣù kan, ọkọ fòṣánlẹ̀ ó kú, oyún tún rèé nínú ẹ̀ ní kó má bara jẹ́.
Ìyá gbélé bá a ṣe ń bọ́ yín lọ́wọ́ ẹ tó ń bọ̀.
Bóyá rí nínú mi, bóyá ń ta mí lára sí ni mo fi ń sọ gbogbo èyí tí mò ń sọ yìí. Ẹ má sọ tẹnu mi, ẹ ti mọ̀ pé mi lè kí n má kí n rí kí n má sọ òótọ́ ọ̀rọ̀ kúkú korò, má sọ tẹnu mi.
Ẹ wo nǹkan tó yẹ ká máa ṣe ń sìn fún rè ẹ wáyé má pẹ̀tù sí ló yẹ máa
Wo ìyá mi, má sunkún mọ́, òní rí Ọlọ́run bá mi sọ ẹ́ láyọ̀ àtàlàáfíà, àní rírú ẹ̀ mọ́.
òun ti tún wọn náà kémi náà tún máa sunkún báyìí ni.
Àmọ́ gbogbo ìta ń sọ yìí náà, ó máa sunkún.
Jọ̀ọ́.
Tí ò bá sún kúrò lára, ìgbà ló fẹ́ sún kúrò lára.
Ẹ bá mi wá Rọ̀gbà.
Tọ́míwá má ṣe báyìí náà.
Tẹ̀lé tẹ̀lé
Ẹ bá mi wá ní Rọ̀gbà.
ó ti tó bá mú díje. Kó tẹ̀lé.
Ó ti tó, má sunkún mọ́ ìyá mi, ó ti tó.
Ẹ bá mi wá ní Rọ̀gbà.
Ó ti tó, má sunkún mọ́.
Uncle, ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, ta lẹ béèrè?
Actually, mo mọ ibi tí mò ń lọ.
I don't think so. Ta lẹ béèrè gangan? Ibo lẹ ń lọ?
But I'm here to see the chairman. I mean, mo ṣẹ̀ṣẹ̀ kó dé inú estate yìí. And yes, and ọ̀dẹ̀ jẹ́ kó yé mi pé once you're here, you need to come and see the chairman.
Nínú estate yẹn. Chairman.
Your daddy.
My dad?
Yeah.
No, I stay here alone.
You stay here alone.
Yes, I stay here alone.
You stay here alone.
Yes, alone. There's no chairman here. But of course, I'm new here, so I don't really know much. But ẹ bá lọ next compound ń bẹ̀ yẹn, bóyá wọ́n máa lè sọ ibi tí chairman gbé fún yín because àwọn ti pẹ́ ní area.
But it's alright, no problem. Ẹ jẹ́ kí n lọ sí club rẹ̀.
All right, thank you.
Thank you.
Yeah.
If you wouldn't mind, actually, I'm so, so sorry. Emma, madam, actually, tí ẹ bá máa permit me láti sọ fún yín wípé you're right and I was wrong.
I told you so.
Yes, actually, ìgbà tí màá fi jáde ni wọ́n fi wá júwe ilé chairman gangan fún mi.
Okay. Uh-huh.
And really, ó yẹ kí n máa lọ ni, but the thing is, I could not help it but to come back to tell you this, madam.
What?
Madam, you're beautiful. Yes, And seeing you red, red happens to be my favorite color, so I would call you the lady in red.
Ah, really? Thank you.
Ẹ sọ pé ẹ̀yin nìkan lẹ ń gbé bí?
Yes, sure.
I mean, don't you get bored?
No, I don't get bored.
Really?
I'm used to it, yeah.
Wow. Well, actually, I am your new neighbor. Tẹ́ bá ṣe jáde báyìí nínú gate, tẹ́ bá ṣe lọ sísàlẹ̀ ńbẹ̀, the next turning straight down the first grey house, that is where I stay.
Okay. The next turning.
Yeah, just right there. Just adjacent to your gate.
Oh, okay.
Yes, ma.
Nice having you around here.
Yeah, it's my pleasure. And tí ẹ bá mind being neighbors, I wouldn't mind having your contact.
Nice. My contact.
Mm-hmm. I mean, it's nothing. We're neighbors. Yes.
Okay, no problem.
All right. I could just punch it in there. Wow. This is in long last I saw a beautiful woman like this.
That's it.
All right, ma. Okay, kí lorúkọ?
Tomiwa lórúkọ mi.
Wow. Tomiwa.
What?
Such a coincidence.
Mm.
Because actually, last born mumsy mi ni àbígbẹ̀yìn ilé wa.
Okay.
Orúkọ ẹ̀ Tomiwa ni. So that means you guys actually share the same name.
Ah.
And you know the funniest part of it all?
Yeah. What's it?
Tí ṣe fi ojú mi rí yín báyìí.
Mm-hmm.
Láìkú Tomiwa lé wa yẹn.
Okay.
I just found replacement for him. Yes, because the whole love tí mo share pẹ̀lú àbúrò mi, I am actually transferring it to you.
Oh my God. You're so funny.
Oh, thank you so much. Actually, I get that a lot. Orúkọ tèmi ni Teju, but you could call me Teju Babyface.
Ah. Teju Babyface. You're a comedian.
I got you there. Thank you so much. So, I'm saving the number now. I'm gonna call you right away.
Okay, that's good.
You understand?
Nice meeting you.
So that refreshes mine. I'll see you around, huh?
All right.
Bye bye. Yes. And I must say, you're very beautiful. You know.
Thank you. Oh my God, such a funny guy. I like him.
Okay.
Baby,
Oh, darling.
èmi ti ready, mo ti fẹ́ máa lọ nìyẹn.
I can see that, and you look so beautiful.
Thank you. So you come and check me, right?
Actually, I have nothing doing for the day.
So you come?
Of course, for my baby, I will.
Okay, love. I'll be expecting you.
Yes, darling.
Mwah.
And you be good, okay?
Sure. So I'll see you later, right?
Be careful.
All right.
All right, then.
Mm-hmm.
Take care of you, huh? All right.
All right, love. Take care of yourself.
Be careful on the road. Ṣùgbọ́n? All right.
Sure. Bye.
Bye. Yes, so.
Baby. Ọkọ mi. I'm home. Òkùnkùn ló máa wá wò mí ó wà. Baby. What's happening? Oh God. My love. Are you home?
Arẹwà obìnrin, ọ̀dọ́mọdé olówó, my beautiful lady in red. Honestly, inú mi dùn gan wípé mo mọ̀ ẹ́. Well, for your information, bó ṣe ń jáde tán láàárọ̀ yìí, lèmi náà wọnú yàrá ni mo gbé kan lára àwọn document ilé ẹ̀. Mo dẹ̀ ti kó the sum of ₦500,000 tí ó kó sínú wardrobe. Bẹ́ẹ̀ ni gbogbo diamonds ẹ̀ pátápátá láì ṣẹ́kù ìkọ̀kọ̀ ni mo ti gbé lọ. And don't bother looking for the Honda.
Nítorí pé the car now belongs to me. And don't bother looking for me too. Because o ò lè rí mi láéláé. Èmi ní tiẹ̀ ń tòótọ́. Ọkọ ẹ òjijì.
Story, story of my life. This is a story of my life. Ọ̀rọ̀ ń bẹ nínú ìwé kọ́bọ̀. Bẹ́ẹ̀ mi lèrè máa rí wí. Bẹ́ẹ̀ bá bí mi lèrè máa rí sọ. Ọ̀rọ̀ ayé mi, ìtàn ìgbésí ayé mi o. Bẹ́ẹ̀ bá bí mi lèrè máa rí wí.
Mami, irú abiyamọ wo lẹ́yìn?
Bíbó.
Tẹ́ fi ń wo ọmọ yín níran tó mú àmúbọ̀ ọkùnrin. Mami, ẹ má wò mí ràn.
Ọ̀bọ ńlá gùn, irun ara ẹ̀ ni ò jẹ́. Èmi kò dúró lórí ọ̀rọ̀ ẹ̀. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, Ọlọ́run máa ṣe èyí tó dáa fún ẹ.
Mami, Mami, lẹ́yìn ikú Rọ̀gbà, ó ti di ọkùnrin mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Ọkùnrin mẹ́ta tó ń gbé mi, tó já mi jù sílẹ̀, mami. Mami, ṣé mo sọ pé àbíyamọ òun sùn ni, mami, ẹ ti sùn. Gbogbo ọkọ tí mo ti fẹ́, mi ò lóyún àárọ̀ dálé fún wọn. Rògbà, Rògbà tí mo nífẹ̀ẹ́ sí, tí mo tún fẹ́, mami, tí mo lóyún fún. Òun náà tún fòṣọlẹ̀, òun tún kú ni, mami. Mami mi tí mo ti ń sunkún, tí mo ti ń ronú. Oyún náà tún wálẹ̀. Mami, mami, ẹ má sọ ẹ jáde lórí ọ̀rọ̀ mi. Mami, ẹ má wo mi rò. Abiyamọ òun sùn lórí ọ̀rọ̀ ọmọ. Mami.
Má sunkún mọ́. Èmi mọ̀ pé gbogbo nǹkan láyé ìtúlù àní. Àsìkò ẹ̀dá ò dẹ̀ ní ta sí ẹ. Àwọn tó ń wá tó ń lọ àwọn kìnnì kan yẹn, wọn kì í ṣe tiẹ̀ ni. Tó bá jẹ́ tiẹ̀ ni, wọn á bá ẹ kalẹ̀. Èmi dẹ̀ mọ̀ pé láìpẹ́ láìjìn tiẹ̀ máa dé. Èmi náà sùn. Ẹ̀dìyẹ ńlá gùn, ìyá ara ẹni ò jẹ́. Àmọ́ mo mọ̀ pé láìpẹ́ láìjìn Ọlọ́run máa ṣìyanu. Mi ò wá fẹ́ kó fi ronú ṣe rẹ́ léṣe o. Ìrònú kì í dá ohun tó dáa sára o. Tó ti gbọ́, fọkàn ẹ balẹ̀.
Ó má rí.
A ní kó fọkàn ẹ balẹ̀.
Ẹ jáde lórí ọ̀rọ̀ mi, mami, ẹ má wo mi ràn báyìí.
Máa jáde, máa mo ti gbọ́, mo ti gbọ́, máa jáde.
Ẹ ló fàlè. Ẹ nà án, cabman tó ló fẹ́ bá mi get látàárọ̀, ṣé bó sọ pé ó ti pè é ni? Mo ṣe ń dúró sí títì náà, mi tí ì rí i. Látàárọ̀. Mo ti ń dúró síbí by now and appointment mi mú láti meet up. Time ti lọ o. Kò sí wàhálà, mo ti gbọ́. Ah, ó ga o.
Hello. Ṣé wàá okay?
Ẹ káàsán o.
Ah, ṣé wàá?
Ṣé kò sí o?
No, kò sí nǹkan.
Okay.
Kí ló tẹ̀ ń wò mí báyìí? Oh, ẹ̀rù bí àwọn fẹ́ toast yín. No, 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 no.
Ah, ìgbà tẹ̀dẹ̀ ń sọ ẹ káàsán, ẹ káàsán. Ẹ sọ nǹkan tẹ́ bá wá, ẹ sọ nǹkan tẹ́ fẹ́. Ṣé kò sí o? Kí ni mo lè ṣe fún yín?
Kò sí nǹkan kan. Ẹ ní problem ọkùnrin. Ẹ máa má mú bọ ọkùnrin, but that's not the issue. Ẹ try láti gbàdúrà ọjọ́ 3 pẹ̀lú bọ́lá òun ṣe dá yín. Lẹ́yìn àdúrà yẹn, ẹ kó ra àwọn èso tẹnu ń jẹ lóríṣiríṣi. Ẹ lọ gbé fáwọn aká, as in àwọn tí ara wọn ò dá pé dáadáa. Àmọ́ tẹ́ bá ti débẹ̀, Láàárín wọn, ìkan máa ṣọ̀yàyà sí yín, ó máa fẹ́ máa bá yín ṣeré bọ̀, ẹ má ṣaláì bá ṣeré padà. Ẹ try kẹ́yìn náà yọ ọmọ, torí pé látara tiẹ̀ lọ́lọ́run ti máa dá yín lò, lẹ́ ti máa dọ́ ọlọ́mọ láyé, lẹ́ ti máa gbọ́mọ jó. Yeah. Torí pé nínú ẹ̀gbin lọ́lá ń gbé, ẹni tó bá máa fara yọ́lá tọ̀hún á ṣe kí ni, á fi ara yí ẹ̀gbin. That's it.
Uncle, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù. Ṣé ẹ má bínú o, ṣé pásítọ̀ lẹ́yìn ni?
Pastor? No, mi ì pa nǹkan kan, mi ṣe pastor.
Ẹ ń ṣe pásítọ̀?
Yeah.
Àlfáà nìyí gbà yẹn, àfáà.
Àfà? No, mi ì fa nǹkan kan.
Ẹ ń ṣe àfáà. Babaláwo ni?
No, mi ì tún bá lórí nǹkan kan náà. I'm just myself. Ó kàn sọ tèmi fún yín ni, ṣó ti yé yín?
Okay, ẹ ṣé, I really appreciate you.
Torí ẹni sùúrù, inú ẹ̀gbin òun lọ́lá ń gbé.
Ẹ jẹ́ kí n fún yín ní owó.
Inú ẹ̀gbin lẹ ti máa dọlọ́mọláyé, lẹ ti máa rẹ́rìn dùnú àtẹ̀rín ayọ̀. Kò yé yín? Ẹ má tọwọ́ pọ́s, ẹ fún mi lówó. I'm fine.
Ẹ jẹ́ fún yín lówó mọ́tò.
No, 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 I don't need your money.
Ẹ dúró, uncle.
I don't need it.
Bẹ́ẹ̀ bá bí mi lèrè máa rí sọ.
Mo kúkú ṣe nǹkan táfà ní kì í ṣe.
Bí ọba dòbu, kí la ó fi mú fàdùn sáyé mi, kó máa dùn lọ.
Abirùn fún mi lóyún. Mo dẹ̀ bí ọmọ. Lálẹ́ ẹjọ́ kò mọ́
Bí ọba dòbu, kí la ó fi mú dùn?
lọ́mọ padà.
Adùn ayé mi kó máa dòbu.
I was devastated. I was very, very weak. I was unhappy.
Fàdùn sáyé mi, bàbá, kó
Èmi àti mummy mi dẹ̀ ro méní méjì.
fi ọ̀sáyé mi, òòṣà òkè kó máa dùn lọ.
A wá lọ sí orphanage.
Bí ọba dòbu, kí la ó fi mú dùn?
Ibẹ̀ ni mo ti gbé e.
Bàbá fi ọ̀sáyé mi o, kó máa dùn lọ.
Ṣé gbogbo àlá tó máa ń sọ pé ó láì? Nígbà tó ṣe wà ní kékeré, mo padà lọ sí orphanage yẹn.
Put your joy for my heart, put your smile for my face, You don't make my life better, oh.
Mo lọ bá director wọn. The woman told me that ìjàmbá iná tó ṣẹlẹ̀ years ago ló claim life àwọn parents ẹ̀ méjèèjì.
My life don't get meaning. You cool my temper, I don't get problem again.
Ó ní àwọn ará àdúgbò ló gbé ẹ wá sọ́dọ̀ àwọn.
Iyọ̀ ayé mi máa lọ, adùn ayé mi máa máa lọ. Èyí jẹ́ kájọ máa gbé pọ̀, ayé mi máa dùn.
Oh.
Yóò bí ọba dòbu, kí la ó fi mú dùn?
But,
Fàdùn sáyé mi, kó máa dùn lọ.
Mommy, kí ló dé tẹ́ ń sọ gbogbo eléyìí fún mi látijọ́ yìí? Why don't you tell me?
Bí ọba dòbu, kí la ó fi mú dùn?
Lásìkò ìrun ò bá tó, Mùsùlùmí ò kì í kírun.
Adùn ayé mi o, kó máa dòbu.
Ọjọ́ ọ̀rọ̀ pé lẹ́ni náà ni mo ṣe ń sọ fún ẹ.
Fàdùn sáyé mi, bàbá, kó máa dùn lọ.
I'm sorry.
Bí ọ̀sáyé mi, òòṣà òkè kó máa dùn lọ. Torí pé bí ọba dòbu, kí la ó fi mú dùn?
Disappointed in you, Mom.
Bàbá fi ọ̀sáyé mi o, kó máa dùn lọ.
Etí wo ni kò máa bá mi gbọ́? Wípé ìyá tó tọ́ mi láti kékeré
Bí ọ̀sí, bí ọ̀sí, sáyé mi.
títí tí mo fi dàgbà, èmi àti ẹ wá jọ ní nǹkan pọ̀.
Èdùmàrè, iyọ̀ ayé mi kó má ṣe dòbu.
Ah, àtúnwájọ ní nǹkan pọ̀ lásán.
Sẹ́ni lè fi ọ̀sẹ́nu kó tú dànù.
Àtúnṣe débi oyún.
Ee, àdébẹ́gì o, sáyé mi, iyọ̀ ayé mi kó má.
Gbogbo èèyàn ti mọ̀ wípé èyí ni ìyá mi. Èèyàn mélòó mo fẹ́ rojọ́ fún?
Yeah, yeah,
Wípé you're not my biological mother.
yeah, yeah, yeah. Na beg I dey beg you.
Tell me, Mom.
I beg you.
Irú ojú ò lè fẹ́ kọ́ máa fi wo mí nígboro?
Èdùmàrè má jẹ́ kí iyọ̀ ayé mi.
Ẹ fẹ́ kí wọ́n máa nàka sí mi wípé ẹ wo ọmọ tó fún yá ẹ lóyún lọ́lọ́ yẹ. Mommy, I can't live with this guilt. I'm sorry, Mom.
Yemir. Yemir. Yemir.
Get out of my way.
Tó fi àti ṣoríire mi síbi tó nira. Ìwọ náà, kí ló dé tó ṣe báyìí fún mi? Ibi wọn ló dá mi. Yẹmí!
Fòyín sí fàdùn sí fiyọ̀ sí. Ìyá ẹ̀mí ẹ̀ kó má ṣe dòbú o. Now I wish I know the rules of life.
Ọkọ mi, pẹ̀lẹ́.
Um,
Bàbá mi, pẹ̀lẹ́ jàre.
what are you doing here?
Ẹ wo Yẹmi, o máa ní sùúrù ni. O máa ní sùúrù ni o. You should at least hear her out first. Hear her out now.
Yẹmí, jọ̀ọ́, mo bẹ̀ ẹ́ lórúkọ Ọlọ́run. Ipò tí mo wà yìí kò wù mí. Lóòótọ́ ọmọ inú mi yóò dùn mọ́ mi nínú. Àmọ́ ọ̀nà bó tó bá ṣẹlẹ̀ kó ṣe pé òun èmi náà àbí bóyá mo plan ẹ̀. Ìgbà táwọn afáàdé ti sọ fún mi pọ́nà ẹ̀gbin ni màá fi lọ́mọ láyé. Mo ti gbìyànjú agbára mi kó má bọ́ sí tìjú. Àmọ́ mi ò rí ṣe ni. Yẹmí ò mọ̀ fọlọ́run bàbá ojú òní tiẹ̀ jọ. Àgbàdo tọ́lọ́run dá sí mi lágbàdá ni jẹ́ kí n yàn. Jọ̀ọ́ dáríjì mi.
Mo rò pé láì tí yẹn gbọ́ nǹkan tẹ́ ń sọ lẹ́nu ṣá. Èdè ń tẹnumọ́ the same thing láti joy. Ẹ ti rò pé àwọn neighbors lè wà kán wá gbọ́ ọ̀rọ̀ yìí lórí nǹkan tẹ́ wá ń bẹ̀ mí fún yìí. Ọ̀rọ̀ dọ̀tí, ọ̀rọ̀ rúnrún, ọ̀rọ̀ rádaràda lélẹ́yìí. Ẹ́ àbí kí ni ká ti gbọ́? Wípé ọmọ tẹ́ ń pè ní ọmọ yín ó tún wá di ẹni tẹ́ ń pè lọ́kọ yín. Ṣé ẹ̀yin náà ẹ rò ni ẹ bá wọn sọ̀rọ̀ ni.
Kódà nǹkan burúkú ni etí ò tí ì gbọ́dọ̀ gbà yàn gbọ́, àmọ́ kò sí nǹkan tó máa ṣe sí o. Ah, Yẹmiru.
My name is Yamir.
Yẹmiru, wo ṣé àmà bínú sórí ilé ayé yìí, má bínú jọ ọkọ mi. Ọlọ́run dá ẹlẹ́jọ́, òun náà fẹ́ àpìlì kóòtù wo ló fẹ́ gbé lọ jàre? Adájọ́ wo ló fẹ́ preside lórí kéèsì yẹn? Dá mi lóhùn. Tọ́lọ́ bá lóhùn kò sí nǹkan tá a fẹ́ bá fà. Ara tó bá wọn Ọlọ́run báyìí ló lè fi wá dá. Àwọn oníkan, àwọn oní tíátà kan, wọ́n ní we are nothing but pencils in the hand of the Lord, of the Creator. Bẹ́ẹ̀ ni bó bá wọn ó lè gbé drawing board báyìí kó yà wá bó ṣe wù ó léhùn àti ìwà dúpẹ́ kó dá ẹni Yẹ̀mí rú. Tó bá yẹ owó ẹ̀ ṣùṣù ó dá ẹ lókùúta nǹkan, àbí kó wọ ẹ̀ ṣùṣù kó dá ẹ lọ́mọ lọ kó máa fi ẹ́ gbó òkúta, àbí kó dá ẹ lọ́mọ rí odó kó máa fi ẹ́ gún. Kó sì tọ́lọ́run ò lè fi ẹ́ ṣe. A máa gbà káwọn náà ni agbógbó àgbàdo tọ́lọ́run bá ti dà sí wa lágbàdá báyìí ká máa yán ni, kò sí kó ta fẹ́ ṣe sí i. Wọ́wọ́wọ́ ó máa bo àṣírí yìí ni. Àìmọye àwọn tó ń rìn lórí títì tẹ́ pé oríṣiríṣi nǹkan kọ̀ọ̀kan ló wà nínú mọ̀lẹ́bí wọn tí wọ́n dẹ̀ ń bò tíyàn kan dẹ̀ gbọ́ sí. Èèyàn ló mú ọmọ 10 tó pa jẹ tó jẹ́ lójú kan nínú yàrá ẹ̀ ń bẹ̀, kò sí nǹkan tó mọ̀. Òun ẹni tó bá sọ fún ló máa mọ̀. Ṣé rí, ó dàbí ilé ayé, dàbí game of chess ni lọ́wọ́ Ọlọ́run. Ó léwu ṣùṣùṣù báwa náà ṣe máa jẹ tàmádédé gbé náìtì tàmá gbé látẹ̀yìn lálòdì tá a gbèsè gbè queen and checkmate tàmádédé gbé king tán. Bó ṣe wọn náà ló ṣe máa ṣe. Òun ló wò ṣùṣù tó ní à tọ̀mí wá o, ìyá Yẹ̀mírù mo fẹ́ kọ́ máa pè é o, àwòdà mi ti fẹ́ kó jẹ́ ìyá Yẹ̀mírù mọ́ o, ìyàwó Yẹ̀mírù ni mo ti fẹ́ kó máa jẹ́. Kò sí nǹkan tá a fẹ́ ṣe sí bó ṣe wọn lọ́hùn ni ó ṣe ń Ṣọlá yà àdèlè bá fà á lè bí léèrè. Wo tó bá wo ṣùṣù tó bá rí pé ogun tó wà lẹ́yìn ojú ń tiẹ̀, ó pọ́ síbú ojú lè tiẹ̀. Èmi ò rí nǹkan tó bàbàrà nínú ẹ̀, èmi lè ṣe, mi ò rí nǹkan tó ṣe kí ẹ má bàrà sí mi, but bọ́lá ṣe dá wa yàtọ̀ síra wa. Tí wọ́n bá wò pé bí ó fẹ́ máa jẹ́ nǹkan tìjú sí ẹ, wàá jẹ́ palẹ̀mọ́ ẹrù ẹ̀, bóyá kó travel out, kó gbé ìyá ẹ̀ dání, sorry, ìyàwó ẹ̀ dání, kẹjọ lọ. Tẹ́ bá dọ̀hùn kò kú ṣe pé òṣèlú lẹ́bẹ̀. Tí ìrẹsẹ̀ ń gbá àwọn akátá gbé ni wà ní gbogbo tó ń ka pín ìkejì bàbá rẹ̀ bẹ́ẹ̀ nígbà bá fara rò wọ́n lẹ́ẹ̀kejì lẹ́ẹ̀kejì wọn kò sí bàbá nínú ẹ̀. Ọkọ èmi máa bẹ̀ ẹ́ wo torí ọdún ìwọ ni ìdùnnú ọmọbìnrin má bàánú jẹ́.
Yẹmí, You're the source of my happiness. You're my joy. Èmi àti ẹni láti kékeré ṣọkọ mi, ṣàánú mi. You're my zest for life.
Bí ọba dòbu, kí la ó fi mú dùn? Fàdùn sáyé mi, kó máa dùn lọ. Yeah, bí ọba dòbu, kí la ó fi mú dùn? Adùn ayé mi o, kó máa dòbu. Fàdùn sáyé mi, bàbá, kó máa dùn lọ. Bí ọ̀sáyé mi, òòṣà òkè kó máa dùn lọ. Torí pé bí ọba dòbu, kí la ó fi mú dùn? Bàbá fi ọ̀sáyé mi o, kó máa dùn lọ. You put joy for my heart, yo. You put a smile for my face, yo. You don't make my life better, oh. My life don't get meaning. You cool my temper. I no get problem again. Oh, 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 iyọ̀ ayé mi máa lọ. Adùn ayé mi máa máa lọ. Yèyé jẹ́ kájọ máa gbé pọ̀. Káyé mi máa dùn bí oyin, bí oyin, bí oyin. Bí ọba dòbu, kí la ó fi mú dùn? Fàdùn sáyé mi, kó máa dùn lọ. Yeah, bí ọba dòbu, kí la ó fi mú dùn? Adùn ayé mi o, kó máa dòbu. Fàdùn sáyé mi, bàbá, kó máa dùn lọ. Bí ọ̀sáyé mi, òòṣà òkè kó máa dùn lọ. Torí pé bí ọba dòbu, kí la ó fi mú dùn? Bàbá fi ọ̀sáyé mi o, kó máa dùn lọ. Fi ọ̀sí, fi ọ̀sí, fi ọ̀sáyé mi. Oh, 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 oh. Èdùmàrè, iyọ̀ ayé mi kó má ṣe dòbu. Kò sẹ́ni lè fi.